Wọn ò mọ̀ bóyá èmi nìkan ló ní ìrírí yìí pẹ̀lú àwọn ọmọdé rí. Nígbà mìíràn tí ọmọdé bá ṣe ohun kan tí kò dára, ohun tó ṣe yìí burú jáì, tó mọ̀ wípé ìbáwí tọ́ sí òun, tí ó bá wá ṣe tán tí a fẹ́ nà án, a bá bẹ̀rẹ̀ ojú àánú débi wípé yóò bú sẹ́kún ṣáájú ìbáwí náà. Tí a bá gbé ojú sókè, àánú rẹ̀ yóò ṣe ni ní ọkàn wa, á bá dáríjì.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti nírú ìrírí yìí. Ẹ ǹlẹ́ ń bẹ̀ gbogbo ẹ̀yin ará àti gbogbo olùtẹ́tí sí wa. A kí n káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. A máa tẹ́tí sí ọ̀rọ̀ ìyànjú tí a pè àkórí rẹ̀ ní kì í ṣe nípa iṣẹ́ wa, ṣùgbọ́n nípa àánú rẹ̀.
Èyí tó ti kọjá gbogbo rẹ̀ ti lọ. Ìkùnà àtẹ̀yìnwá dáríjì, gbogbo ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá agbàgbé rẹ̀, àṣìṣe rẹ̀ àtẹ̀yìnwá amúkúrò. Báyìí tí àkókò yìí ó wá dára, àkókò rẹ̀ nísìnyí lógo, tí àkókò rẹ̀ nísìnyí jẹ́ ìpèníjà lọ́dún yìí, yóò jẹ́ ìbẹ̀rẹ̀ ohun tó ga, tó tóbi, tó ńlá nínú ayé rẹ ní orúkọ Jésù. Ó wí pé bí mo tilẹ̀ jẹ́ asọ̀rọ̀ òdì lẹ́ẹ̀kan àti onínúbíni, Tímótì kìíní orí 1 ẹsẹ̀ 13, ohun gbogbo tó fẹ́ ṣe òun ni láti mú àwọn èèyàn tó dára kó wó wọn lulẹ̀, kó mú àwọn èèyàn kó ṣubú. Ohun gbogbo tó fẹ́ ṣe òun ni láti ní àwọn mìíràn lára, àwọn tó ń lọ síbi gíga. Ó mọ̀ pé òun ò ṣe ń tó dára látẹ̀yìnwá, ṣùgbọ́n ó fẹ́ pa àwọn tí wọ́n ti ṣe ìpinnu tó dára, fẹ́ pa wọ́n run. Ó fúnra rẹ̀ wá sọ wípé òun jẹ́ eléwu ènìyàn. Mò ń pa àwọn ẹlòmíràn lára, mò ń pa ìmọ̀lára wọn lára, mò ń pa ayé wọn lára, mò ń pa ẹni tí wọ́n jẹ́, mò ń pa àwọn ọkùnrin, àwọn obìnrin, mò ń pa wọ́n lára, mò ń ṣe ìpalára, mò ń mú ewu bá àwọn ènìyàn. Ṣùgbọ́n ó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ìgbé ayé jíjẹ́ eléwu, ṣíṣe àkóbá àwọn ẹlòmíràn, pípa àwọn ẹlòmíràn lára. Àwọn èèyàn máa sọ pé ní tó bá fúrúgbìn ni wàá kórè, ṣùgbọ́n báyìí Pọ́ọ̀lù wá ó wá sọ pé ohun gbogbo tóun ti fúrúgbìn, Ọlọ́run wá sọ pé òun ó fà wọ́n tu. Ọlọ́run sọ fún ọ náà wípé gbogbo búburú tó ti fúrúgbìn, gbogbo ìpalára tó ti mú bá àwọn ẹlòmíràn, gbogbo ìwà ọ̀rọ̀ òdì tó ti sọ àti gbogbo inúnibíni tó ti ṣe fún àwọn ẹlòmíràn, gbogbo ìbànújẹ́ tó ti mú bá yé àwọn ẹlòmíràn lálẹ́ yìí, Olúwa yóò ṣẹ̀bùrú ọ̀nà rẹ, yóò wá di èèyàn tuntun pátápátá. Báyìí ó wá sọ pé mo ṣe wọ́n nítorí mo ṣe ní àìmọ̀, nínú àìgbàgbọ́. Ọkùnrin yìí ó rò wípé òun jẹ́ ẹni tó lọ́gbọ́n ni. Ó lóun wá rí wípé gbogbo tó ń rò wípé ó jẹ́ ìwà ọgbọ́n àti òye, ìwà òpè ni. Gbogbo tó ń pè ní ìmọ̀ tẹ́lẹ̀, òun wá rí pé gbogbo nǹkan yẹn ò dára báyìí. Ó rò pé kò mọ̀ pé kò dára tẹ́lẹ̀, ó rò pé àwọn mìíràn ni wọn ò tọ̀nà, pé tóun ṣe tọ̀nà tó fi ń ṣe inúnibíni sí wọn. Ó wá sí pé báyìí, ṣùgbọ́n Ọlọ́run wá fún mi ní ìtọ́ni, Olúwa fún mi ní ìfihàn, Olúwa fún mi ní òye, ó fún mi ní ìmọ̀, Olúwa ṣẹ́bùrú ọ̀nà mi.
Ìjìnlẹ̀ ní èyí. Bí ènìyàn ẹlẹ́ran ara bá lè dáríjì ọ́, wọn ò ní agbára láti sọ ọ́ di ọ̀tun, wọn ò sì ní agbára láti mú ọ dẹ́kun ìwà búburú yìí. Ọlọ́run nìkan ló ní agbára yìí.
Bẹ́ẹ̀ ni, ó ṣetán láti dáríjì wá kí ó sì ró wa dágbára. Ọlọ́run ní èmi ṣetán láti dáríjì ọ́, láti fún ọ ní ìfẹ́, agbára, okun àti oore ọ̀fẹ́ tí ayé rẹ yóò fi yí padà tí ó sì nítumọ̀ sí i.
Eléyìí mà dára o, ìyanu ló jẹ́ pẹ̀lú. Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí i.
Báyìí Olúwa fún un ní ẹ̀kọ́, Olúwa yóò fún ọ lẹ́kọ̀ọ́, Olúwa yóò kọ́ ẹ. Wàá mọ̀ wípé gbogbo ohun àtẹ̀yìnwá yẹn ó ṣe wọ́n nínú àìgbàgbọ́, ṣùgbọ́n nínú àìgbàgbọ́, ẹ̀rí Pọ́ọ̀lù, ẹni tó jẹ́ Sọ́ọ̀lù nígbà yẹn, ó jẹ́ ẹlẹ́sìn tó ga, ẹlẹ́sìn, ó jẹ́ Farisí. Ó sọ fún pé bí ẹnikẹ́ni bá jẹ́ ẹlẹ́sìn, òun náà jẹ́ ẹlẹ́sìn. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà bóyá ó wà níbẹ̀ yẹn. Mo mọ rírì ayé rẹ, mo dẹ̀ fi ògo fún Ọlọ́run fún ọ. Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ nígbà mìíràn àlejò lóòótọ́. Mo gbọ́ nípa ẹnìkan lórí pápá ibi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù. Ó jẹ́ olóòótọ́, ó sì wá ń gbá bọ́ọ̀lù yẹn lọ sí ọ̀nà tó lòdì. Ó wá lọ, ó wá gbá bọ́ọ̀lù wọlé ara rẹ̀, kàkà kó gbá bọ́ọ̀lù wọlé àwọn igbákejì. Ẹ̀rí àwọn kan wà, wọ́n gbìyànjú láti Kàkà kí wọ́n gbá bọ́ọ̀lù wọlé sílẹ̀ àwọn ẹgbẹ́ kejì, wọ́n wá lọ gbá bọ́ọ̀lù wọlé ara wọn. Wọ́n ń gbá bọ́ọ̀lù fún Sátánì. Ẹni ẹ Paul sọ pé gbogbo tó ń ṣe, òun ṣe nínú òpè, nínú àìgbàgbọ́, òun ṣe ohun gbogbo, òun ṣe ìwà ewu sí àwọn ẹlòmíràn. Ṣùgbọ́n àkókò kan dé nínú ayé rẹ̀, bó ṣe ń lọ lójú ọ̀nà rẹ̀, lójú ọ̀nà ìparun, Olúwa dá dúró. Nígbà tó bá dọ́dọ̀ rẹ, tólúwa bá ṣẹ́bùrú ẹ̀, tọ́lọ́run dá ọ lọ́wọ́ dúró, ó sọ fún ọ wípé o lè ṣe tó dára, o lè lọ sí ibi gíga, o lè jẹ́yàn tó dára ju bó ṣe rí yìí lọ. Olúwa yóò sì ṣe eléyìí nínú ayé rẹ, ohun tó dára, ibi gíga, ibi tó ga.
Àmín. Ohun kan wá tí a gbọ́dọ̀ mọ̀, a ò lẹ́tọ̀ọ́ sí ìfẹ́ Ọlọ́run rárá rárá, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run kò ṣeé fowó rà. Owó tàbí ẹ̀bùn kò kájú ìdáríjì wa tàbí àánú tá à ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó ṣàánú fún wa. Ó rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Tí ó bá gba iṣẹ́ ìràpadà yìí gbọ́ lónìí, ó sọ wípé bẹ́ẹ̀ ni sí Kristi, bẹ́ẹ̀ ni sí ìwòsàn, bẹ́ẹ̀ sì ni sí ìdáǹdè rẹ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yin olùgbọ́ wa, tí ẹ bá fẹ́ ní ìrírí àánú Ọlọ́run yìí, ẹ gbọ́dọ̀ ṣe ohun kan. Eléyìí kò ní í ṣe pẹ̀lú ohun ìní rẹ o, tàbí owó, tàbí lílọ sí Jerúsálẹ́mù. Ohun tí o gbọ́dọ̀ ṣe ni kí o wí pé bẹ́ẹ̀ ni sí Jésù. Pè é wọlé lónìí sínú ọkàn rẹ bí Olúwa àti olùgbàlà rẹ. Tí o bá ṣe tán, darapọ̀ mọ́ Olùṣọ́ àgùntàn WF Kúmúyì báyìí nínú àdúrà fún ìgbàlà.
Níbo ló wà? Olúwa yóò bùkún fún ẹ. Olúwa yóò ṣẹ̀bùrú ọ̀nà rẹ lálẹ́ yìí. Agbára látòkè wá, ìgbàlà látòkè wá. Olúwa yóò ṣẹ̀bùrú ọ̀nà rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Tẹ́rí rẹ bá kó o di ojú rẹ. Olúwa ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ. Kò lè bẹ̀rẹ̀ àfìgbà tó bá fi ayé rẹ fún un. Tó bá sọ pé èmi nìyí, mo wá, mo wá, mo wá. Ìpè tí yóò pa gbogbo àìṣedéédè rẹ rẹ́. Tẹ́rí rẹ bá kó o sì di ojú rẹ. Ó ń ṣẹ́bùrú ọ̀nà rẹ nísinsìnyí. Ó sì mú ìdíwọ́ bá àwọn ìgbé ayé rẹ àtẹ̀yìnwá. Tó bá sọ pé Olúwa èmi nìyí, mo wá, Olúwa èmi nìyí, mo wá. Ibikíbi tó bá wà, nawọ́ rẹ sókè, nawọ́ rẹ sókè. Owó ayé rẹ pé n ò fẹ́ ìgbé ayé tí ò ìgbé ayé àtẹ̀yìnwá yìí tí mo ti jẹ́ tẹ́lẹ̀, ní tí mo mọ ọ̀nà tí mo ń rìn tẹ́lẹ̀ kò wù mí, eléyìí ò dára. Tí mo bá tẹ̀síwájú ní ojú ọ̀nà tí mo ń rìn lọ tẹ́lẹ̀ yìí, màá kàn bá ayé lọ ni. Ṣùgbọ́n Olúwa, mo fẹ́ ìyípadà, mo fẹ́ ìfọwọ́kàn tó ṣe pàtó nínú ayé mi. Ibikíbi tó bá wà, náwó rẹ sókè, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀ yẹn. Àgbàyanu nìyí, ìyípadà ń bọ̀ báyìí. Tó bá náwó rẹ sókè, jọ̀wọ́ jọ̀wọ́ dìde dúró, dìde dúró kó ní Olúwa èmi nìyí, Olúwa èmi nìyí. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín ní gbogbo orí pápá yìí. Níbikíbi tó bá wà, dìde dúró, dìde dúró. Níbo ló wà? Ṣé òun ronú nípa rẹ̀? Ronú nípa rẹ̀ kíákíá kó o sì ṣe ìpinnu, nítorí pé wákàtí tó ga jùlọ nìyí. Mo sì ń dúró díẹ̀. So wà níbẹ̀ yẹn lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, so wà níbẹ̀ lẹ́yìn. Ohun tó ò lè yí padà fún ara rẹ, Kristi yóò yí padà fún ẹ. Ohun tí ò lè mú kó dára kó sàn nínú ayé rẹ, Olúwa yóò ṣe fún ọ. Olúwa yóò sì ṣe ohun ńlá yìí, yóò sì mú kí ìgbé ayé tó dára, ìgbé ayé tó mọ́lẹ̀ kedere, ìgbé ayé tó ga kó wá lẹ́yìn lẹ́yìn lọ́hùn. Ẹ̀ ń gbóhùn mi. Ohùn Olúwa ń sọ fún ọ wípé kí ló tó dáhùn báyìí? Mò ń pè ẹ́, Olúwa ń pè ọ́, Jésù ń pè ọ́, Olùgbàlà ń pè ọ́, ẹni tí yóò dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, ó ń pè ọ́ lálẹ́ yìí. Dìde dúró níbẹ̀ kó o ní Olúwa èmi nìyí, èmi nìyí. Kọ́lọ́n kó bùkún fún yín, kọ́lọ́n kó bùkún fún yín. Bó o ṣe dìde dúró, kàn sọ fún Olúwa wípé ọ̀nà kọ́nà tó lè gbà sọ fún Olúwa, sọ wípé Olúwa ṣe ẹ̀dá tuntun nínú mi, Olúwa yí ayé mi padà, Olúwa mo nílò ìyípadà, Olúwa mo nílò ojú rere rẹ, Olúwa mo nílò iṣẹ́ ìyanu tí n kò lẹ́tọ̀ọ́ sí, mo nílò ìdáríjì, Olúwa mo dé, mo fẹ́ òmìnira. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lọ́gán tó o bá sọ fún un yóò ṣe é. Ó ti ń retí pé kó o gbégbèsè yìí kó o tó wá báyìí, tó ti wá wá, yóò yí ayé rẹ padà. Sọ fún Olúwa, sọ fún Olúwa, Olúwa èmi nìyí, Olúwa èmi nìyí, Olúwa èmi nìyí.
Jẹ́ kí ìyípadà yìí bẹ̀rẹ̀ nínú ayé mi. Olúwa, ṣẹ́bẹ̀rú ọ̀nà mi gbogbo ibi. Jẹ́ kí ìṣẹ́bùrú yìí kó mú ohun rere jáde nínú ayé rẹ. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín torí olúkúlùkù ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan. Mo gbàdúrà wípé Olúwa, ẹ jẹ́ kí ìyanu àti oore ọ̀fẹ́ yẹn fi sẹ́bùrú ọ̀nà wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé ojú rere tí wọn kò lẹ́tọ̀ọ́ sí yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Mo gbàdúrà pé ìdáríjì yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Mo gbàdúrà nísinsìnyí, gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá nínú ọpọlọ wọn ní àyà wọn ni ẹ parẹ́ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé oore yín yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti jí wọn padà, ẹ ti sọ wọ́n dọ̀tun. Láti wákàtí yìí lọ, ohun gbogbo kò ní rí bákan náà mọ́ nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Mo bẹ́ẹ̀ yọ̀ ìṣẹ́bùrú pẹ̀lú iṣẹ́ ìyanu. Ohun gbogbo tó wù kí ó jẹ́ àìní rẹ, Olúwa yóò dá àìsàn yẹn dúró báyìí. Ó fọ́jú tàbí ò ríran dáadáa, Olúwa yóò fún ọ ní ìmọ̀ ìríran kedere. Ó yarọ, egungun tó ṣẹ́, Olúwa yóò fọwọ́ kàn nísinsìnyí. Nínú àgọ́ ara rẹ ó káàárẹ̀, Olúwa yóò fún ọ lókun ìwòsàn. Níbo ló wà? Wàá na ọwọ́ yẹn sókè, wàá gbé ọwọ́ kejì lé ibi tó ti ní àìsàn, jẹ́ kó yẹ kó yí ọ. Gbogbo àwọn tí mo ti kà fún ọ nínú ìwé mímọ́ yẹn, Olúwa fi iṣẹ́ ìyanu sẹ́bùrú ọ̀nà wọn, wọ́n ti ẹ̀ retí. Ẹni tó ṣàìsàn ọdún 38, ọdún 38 tó kàn dùbúlẹ̀ síbẹ̀, Ọlọ́run sẹ́bùrú ọ̀nà rẹ̀. Òun kọ́ lẹni náà tó ń kígbe, tó ń kígbe, tó ń mira, tó ń jìjàkadì. Olúwa yóò ṣe nǹkan kan náà nínú ayé rẹ. Kì í ṣe nípa tó lẹ́tọ̀ọ́ sí, nípa oore ọ̀fẹ́ ni. Ojú rere, ìwòsàn ti ìdáǹdè, iṣẹ́ ìyanu tí o kò lẹ́tọ̀ọ́ sí nínú ayé rẹ lálẹ́ lórúkọ Jésù. Lẹ́yìn àmì tó bá wá kẹ́yìn, yí ara rẹ wò, nǹkan yẹn kò ní sí níbẹ̀ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Nàwọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó sì fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo àwọn èèyàn rẹ̀. Olúkúlùkù tẹ́ ó ti dá, mò ń béèrè Olúwa pé lálẹ́ yìí ẹ ó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sẹ́yìn lórúkọ Jésù. Mo gbàdúrà wípé tó ká àìsàn yẹn kó jẹ́ ìbá kéré tàbí kó tóbi, bóyá ó jẹ́ ní tó gbóògùn tàbí ní tó jẹ́ kó gbóògùn, Olúwa, mo gbàdúrà pé lálẹ́ yìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀. Agbára tó ń farahàn, ìfarahàn agbára ìwòsàn, ìfarahàn agbára ìwòsàn, ìfarahàn ẹ ṣe nínú ayé nìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, ayọ̀ ìwòsàn yóò wà, ayọ̀ ti iṣẹ́ ìyanu, ayọ̀ ti ìdáǹdè fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún wọn ṣe. Ohun gbogbo tó bá yẹ láti fọ tún mú padà sípò, ẹ mú wọn padà bọ̀ sípò. Ohun gbogbo tó ń fa ìrora, ẹ mú kúrò. Bóyá àìsàn yẹn lórúkọ tibí tàbí kò ní, ìṣòro ọlọ́jọ́ gbọọrọ ni bí tàbí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, Olúwa, mo gbàdúrà nísìnyìí wípé kẹ́ ẹ fọwọ́ kan olókólókó wọn, kẹ́ ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Fún ẹnìkọ̀ọ̀kan, fún olúkúlùkù, ẹ fi di iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìmúláradá náà múlẹ̀. Olúwa, dúpẹ́ fún ìdáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín, ó ti di ṣíṣe. Àmín, ó ti rí iṣẹ́ ìyanu rẹ gbà.
Àmín. Nǹkan ò ní rí bákan náà mọ́. Yára rẹ wò, wàá rí iṣẹ́ ìyanu rẹ níbẹ̀.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà lónìí. À ń fi àkókò yìí rọ̀ ọ́ àti gbogbo ẹ̀yin olùtẹ́tísí wa nílé lóko wípé kí ẹ máa wo orí fọ́nrán yìí lóòrèkóòrè, àti pàápàá jùlọ GCK míì tún ń bọ̀ ní láìpẹ́ yìí. Ẹ fojú sọ́nà láti darapọ̀ mọ́ ogunlọ́gọ̀ àwọn ènìyàn káàkiri àgbáyé níbi tí wọ́n ti ní àsopọ̀, níbi tí olùṣọ́ àgùntàn ti ń ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa. Àdúrà àti ìdáǹdè àti ìwòsàn, ohun ìdáwọ́lé tí yọrí sí rere la máa ń rí gbà nínú àwọn àpàdé ọlọ́kanòjọ̀kan yìí. Ẹ kú ojú lọ́nà.
Ẹ ṣeun púpọ̀.